الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته. Nígbàtí a fi Ọlọ́run fi wá ṣọ́ kúrò ní ọwọ́ Ṣaitan, èṣù tó já sí pé a máa da nǹkan rú máyà lójú, a sì máa jẹ́ kí èèyàn má gbọ́ ọ̀rọ̀ bọ́rọ̀ ti wáyé, tí ò ní fi jẹ́ kí Olúwa rẹ̀ gbọ́ àgbọ́yé dáadáa lára àwọn àlàyé ọ̀rọ̀ ńgbà tí ọ̀rọ̀ bá ń wáyé, àbí tí ò ní jẹ́ kí èèyàn rí àdójúkọ dáadáa mú nínú ẹ̀, èyí tó jẹ́ ti tọlọ́hun, èyí téèyàn ó rí èrè jẹ́ ń bẹ̀ láyé àti ní alkiyama. Àfi Ọlọ́run fi wá sọ lọ́dọ̀ rẹ̀. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣà lé èṣù jìnnà sẹ́ni kọ̀ọ̀kan wa. Gbẹ́ni tó ṣe ọ̀rọ̀ sọ, èṣù ló ti ahọ́n rẹ̀ lọ́bẹ̀. Ọlọ́run má jẹ́ èṣù darí ahọ́n wa lọ sórí ọ̀nà èyí tí ò dáa. Gbogbo ẹni tó ṣe ọ̀rọ̀ gbọ́yé, èṣù ló ṣe tirẹ̀ náà bẹ́ẹ̀ ní òfin lágbọ́yé dáadáa lórí ọ̀rọ̀. Gbèrèǹtàṣe yóò tún wá ní ìrònú rí látara rẹ̀. Àbí Ọlọ́run, Ọlọ́run má jẹ́ èṣù tì í lọ bí tẹ́ ti wá sí wa gbọ́ lórí àwọn àlàyé tí a bára wa ṣe ní dèdè àsìkò tí à ń bẹ yìí. Òun tí wọ́n jẹ́ ìṣòro ayé yányá, Ọlọ́run má ṣà là wá lọ́wọ́ rẹ̀. Ọlọ́àjẹ kan sọ Ọlọ́run lágbára rẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀, àwa ń bẹ̀rẹ̀ ìjókòó wa yìí, ìjókòó tẹ̀kọ́. À ń bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run bá tó ní ayé, ọba alágbára lórí ayé yányá. Pẹ̀lú orúkọ rẹ̀ náà la fi ń bẹ̀rẹ̀ ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ wa yìí. Lẹ́yìn wá gbà náà, àwa dúpẹ́ fún Ọlọ́run náà, ọba tí ó ṣe dídé àyín yìí nírọ̀rùn fún wa, ọba náà ni a dúpẹ́ fún. Òun náà ló fẹ́ iná ṣe kò ń gé ọ̀rọ̀ yìí bí ó ti máa wáyé yìí, ọba náà ni a dúpẹ́ fún lórí bẹ́ẹ̀. Òwe tá a ti ń rí ṣe látẹ̀yìn bọ̀ wá, òun náà ni àwa ń dúpẹ́ fún lórí pé èyí tó kù tá a ṣe nígbèsí ayé wa, Ọlọ́run jẹ́ ó pọ̀. Ọlọ́run wá jẹ́ kí ó dáa ju èyí tá a ti ṣe sẹ́yìn lọ. Ọlọ́run jẹ́ á rí ọ̀pọ̀lọpọ̀ oore ń bẹ tí ó ju oore tá a ti rí nínú èyí tá a ṣe kọjá lọ sẹ́yìn. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá jẹ́ orí bẹ́ẹ̀. Bákan náà, ìkẹ́ àti ìgẹ̀ kó máa lọ bá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Bá a bá ń tó bá a ti ń tó yìí, tá a sì ń rí ṣe bá a ti ń rí ṣe yìí, síbò náà ni Ọlọ́run fi gbogbo ọ̀nà yìí fi rán òjíṣẹ́ rẹ̀ yányá, kò dín kù, kò sì kọjá ojú àlà ibi tọ́lọ́run ni ó dúró sí. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa lọ bá Nàbí wa Muhammad àti òun àti gbogbo àwọn aráalé rẹ̀, àtàwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwa tí à ń tẹ tá a wà lójú ọ̀nà rẹ̀ títí fi di ọjọ́ gbẹ̀ndẹ̀ kíámà. Àwọn padà wá kí àwọn olùgbọ̀wọ́ ètò yìí, àwọn ẹni wa, ẹni pàtàkì pàtàkì, èèyàn dáadáa ni, alábàárìkà ni, tí wọ́n ń ṣe ìnáwó gbòjòkó àwa àfáà tí à ń gbà bí kọjá. Akínyìn o, ọlọ́mọṣà ṣàlékún ọlá yín àti iyì yín àti àgbéga yín àti dáadáa yín.
Ntẹ́ fi ń wá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ eré ìtójú bẹ́ẹ̀ lọ. Ọlá tóbi Ọlọ́run. Ọ̀nà jẹ́ ọ̀nà mú yín, gbogbo ọ̀nà tẹ́ ń gbà tí gbogbo ẹ fi ń wà dáadáa yìí, Ọlọ́run wọlá wípé ẹ̀ ń na sí ojú ọ̀nà tọlọ́run, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, kò ní dàrú mọ́ yín lójú, àṣetì ò ní bá yín lẹ́nu rẹ̀, ẹ máa rí ṣe, kò ní sú yín. Bákan náà, gbogbo ohun tí ń jẹ́ òkú yín lálùkìyàmọ̀ yányá, Ọlọ́run sábà wa kẹ́ wọn, Ọlọ́run kó gẹ̀ wọn, Ọlọ́run bá wa yááfì wọn, àṣìṣe àmàmàdá ẹ̀ṣẹ̀ wọn, dákun sábà forí ẹ̀jì wọn, Ọlọ́run kó ṣe wọn ní ọmọ àlùjánnà, dákun má ṣe wọn lọ́mọ aná. Bákan náà, àwa kí àwọn ustaazu wa, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, àwọn náà ni wọ́n jẹ́ olùdarí wa lórí gbogbo àwa àfa yányán táwọn wá sí àyè tá ń bẹ yìí, táwọn wá ń ṣèdánilẹ́kọ̀ọ́ níbi tá a wà yìí. A kí àwọn dòkítọ́rù wa náà, Ọlọ́run jẹ́ wọn ogun lẹ́mìí torí ire. Ọlọ́run títí ń kọ́ wọn máa ṣe, Ọlọ́run má kọjá ìmáa ṣe sí láyéláyé. Ọlá la ilaha illallah. Bákan náà, a kí àwọn dòkítọ́rù wa Abdulhamid Shitu Thani, a kí àwọn náà, Ọlọ́run bá dúró tì wọ́n, Ọlọ́run bá sàlékún dáadáa wọn. Kárí gbogbo àwọn àfa yányán láwọn àgbàlagbà àfa ní dúdú àti ní funfun tó kọ́ wa ní kéwú àti ní tí ò kọ́ wa ní kéwú, tí wọ́n jẹ́ àfa mùsùlùmí láfa rẹ̀ sàn án, Ọlọ́run mọ́sá gbàdúrà ní kọ̀ọ̀kan wọn. La ilaha illallah. Wọn wá kí gbogbo ẹ̀yin àfa àti ẹ̀ tí ń gba bí ìkọjá lọ, Ọlọ́run mọ́sá sẹ́yìn lẹ́sàn olóore látọ̀dọ̀ tí wọ́n kárí gbogbo yín yányán. Ọlọ́run tó ní ìṣọ́, Ọlọ́run máa ṣọ́ wa, Ọlọ́run máa ṣọ́ wa bọ̀, Ọlọ́run máa padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. Ọba tí wọ́n ń kọ́ ẹ̀dá máa ṣe, Ọlọ́run máa ṣàkó wa máa ṣe. Gbogbo ń tá a máa wá sọ láyè yìí, Ọlọ́run má jẹ́ àṣì wí o. Ntọ́lọ́run ò sọ tí Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam, táwọn àfa wí, Ọlọ́run dákun má jẹ́ àwí níbi tá a wà yìí. Èyí tí ó fi dàrú, Ọlọ́run dákun má jẹ́ àsọ Ọlọ́run. Ìtí ó máa fi tò, tí ó máa fi wà dáadáa ni ó máa fún wa sí Ọlọ́run. Wala la ilaha illallah. Látúbi Ọlọ́run wọn aláàjẹ kan sọ Ọlọ́run. Gẹ́gẹ́ bí èyí náà ti mà, èyí tí a mú wá fúnra wa, ìwọ náà ni wípé àsìkò tá ń bẹ yìí, ó jẹ́ ọ̀kan náà àwọn àsìkò tí gbogbo wa mà náà ní àsìkò ìwọlé àwọn ọmọ. Àwọn ọmọ tí ń wọlé ẹ̀kọ́. Lóòótọ́ ẹ̀kọ́ kó lẹ̀ ńgbà kan rí. Ìwọlé àwọn ọmọ yìí náà ní ìwọlé ẹ̀kọ́ oníwèé nínú ìjọba, ẹ̀kọ́ ìwé kíkọ́, ìwé kíkà, àsìkò ẹ̀ náà là ń bẹ yìí. Lọ́jọ́ sí pé ìkẹ́kọ̀ọ́ kéwú òkó ńlẹ̀ ńgbà kan rí, èyí wọn ní a ní sinmi fún lójoojúmọ́ ayé náà là ń bẹ lẹ́nu rẹ̀ náà là ń kọ́ lọ. Àmọ́ látara eléyìí náà, wọ́n fẹ́ kí a ṣàlàyé fúnra wa lórí àwọn ojúṣe bàbá àtìyá lórí ọmọ rẹ̀ tí ó fi ṣe ìrànlọ́wọ́ fún níbi ìpalẹ̀mọ́ kó tó wọlé ìwé nì, àbẹ́yìí tí ó máa lò lẹ́kọ̀ọ́ nígbà tí a bá ń bá ọdún ìwé náà tá ń bá lọ, nígbà tá a bá ń tẹ̀síwájú lórí ẹ̀, ntí ó máa jẹ́kọ̀ọ́ fún, ntí ó máa rí múlò tí ó fi dẹni tí yóò paasi nínú ẹ̀kọ́ rẹ̀ láyé ń bí, tí ó sì paasi pẹ̀lú ẹ̀kọ́ rẹ̀ lálùkìyàmà. Ìhun náà ni kí wọ́n ní abára wa sọ lórí ẹ̀. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá ní kọ̀ọ̀kan wá sí. Ẹ rí i pé alákọ̀ọ́kọ́ ń bẹ̀, èyí ni pé kọ́mọ ó tún lọ léèwé. Ilé ni ó ti kó fi lọ síléèwé, ilé ni ọmọ yóò kó tí ó fi lọ síléèwé. Èyí ni àkọ́kọ́ ń bẹ̀. Jásí pé láti ilé láti palẹ̀ mọ́ fọ́mọ, bàbá àtìyá á ti ṣe ìpalẹ̀mọ́ fọ́mọ kọ́mọ tó kó lé láti dojú kọ léèwé lọ. Ilé sì ní pàtàkì, ó ṣe pàtàkì. Gbogbo ìwà tọ́mọ bá ní tá a bá rí lọ́mọ nílé ìwé, jásí pé ilé ẹ̀ ló ti mú wá. Èyí ń láfi pàtàkì títọ́ ọmọ nílé náà ká tó jù lọ sílé ìwé. Á gbìyànjú lẹ́yìn rẹ̀. Nítorí bẹ́ẹ̀, ìpín alákọ̀ọ́kọ́ nínú àwọn àlàyé yìí, ọlọ́mọṣà fún wa ní ọ̀pọ̀lọpọ̀ sọ́ńbẹ̀, bá a tiẹ̀ lè sọ gbogbo ẹ̀ tán, ọlọ́njẹ́ á rí díẹ̀ já ń bẹ̀. Ọlọ́mọṣà fún ẹnì kọ̀ọ̀kan wá sí. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé nígbà táwọn ọmọ ti ń bẹ nínú sinmi, àbọ̀mọ tí ò tí ì wọlé ìwé pàápàá tóun náà fẹ́ wọlé ìwé lọ́wọ́lọ́wọ́ báyìí lásìkò tá a wà yìí, Ó yẹ kí àwa tá a jẹ́ òbí ká ti gbìn sí ọmọ náà lẹ́mìí. Èyí tó ti ń kàwé tẹ́lẹ̀ tó lọ sinmi, àbẹ́yìí tí ń kéwú tẹ́lẹ̀ tó lọ sinmi, tó padà wá dẹ́nìsì, tó fẹ́ padà wọlé ìwé nì, àbó fẹ́ wọlé kéwú padà, kò sí ohun tó yẹ wájú wípé ká gbé ẹ̀mí rẹ̀ kò níbi àwọn eré tọmọni tí ń ṣe nínú ìsinmi tẹ́lẹ̀, ká gbé ẹ̀mí rẹ̀ kó ń bẹ̀, ká dojú ẹ̀ kọ, ká pèsè istidadul academy, ká pèsè ẹ̀ sí lára, ká dojú ẹ̀ kọ ohun tó fẹ́ kojú ẹ̀ láìpẹ́ yìí nínú ọ̀sẹ̀ tá ń bẹ nínú ẹ̀yìn, ohun tó fẹ́ kojú ẹ̀ níwèé, ká dojú ọmọ náà kọ bẹ̀. Kò sì sí ohun tá a fẹ́ lọ ṣe ń lèwe tó ju pé ká kọ ká kà lọ, kíkọ pẹ̀lú kíkà ni. Ẹ rí i pé Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga jùlọ, nígbà tó fẹ́ kọ́ Ànábì wa Muhammad lẹ́kọ̀ọ́ sallallahu alayhi wa sallam, àyà tó sọ̀kalẹ̀ fún ní pé a'udhu billahi minash shaitani rajim, ikra bismi rabbika alladhi khalaqa. Ẹ̀rí Ọlọ́run ní ìrà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, máa kà, máa kà, máa ké, máa kà, kó o sì máa ké. Ẹ̀rí jásí pé ìmọ̀láyé níbi káka káké náà ní má ti bẹ̀rẹ̀ kó tó wá kan tá a máa kọ, ibi tó ti bẹ̀rẹ̀ náà nù ní bọ́lá tí fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wal qira'atu miftahul ma'lumat. Káka láyé òun náà ni kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn gbogbo ohun tí ń jẹ́ ìmọ̀. Béèyàn ò bá lè ka nǹkan, àbùkù wà lára Olúwa rẹ̀ léyìí tó pọ̀. Tó jẹ́ sí pé a gbọ́dọ̀ gbìyànjú àti pèsè nǹkan kíkà sí ara àwọn ọmọ wa kó di pé wọ́n kò lé tí wọ́n dojú kọ ilé ìwé tí wọ́n ń lọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, èwo ni pé ìpèsè ohun kíkà sí wọn lára yìí a máa rí ṣe lẹ́yìn ìgbà táwa náà bá ka nǹkan náà, torí pé a rí pé wọn ò lè tí ì mọ nǹkan kà torí wọn kéré. Ohun táwa bá kà tá a bá ń rọ fún wọn, á kà lójú wọn, tòun tí bí wọn ò tí ì mọ̀ ká nì, á wá sọ ohun tá a kà tá a rí ń bẹ̀, á sọ fún wọn. Fẹ́ni tí ó bá mọ̀wé kà nínì, ẹni tí ó mọ̀wé kà tó ti pé òun ó mọ̀ ọ́ gbọ́ ni, ihun tó gbọ́ yóò tún rọ́ fọ́mọ rẹ̀, yóò lẹni tí ń sọ yẹn ọkà ni, yóò tún rọ́ fọ́mọ rẹ̀ láti pèsè kíkà tó ń tó fẹ́ lọ tójú kọ́ níléèwé, láti pèsè ẹ̀ sí lára. Ẹ̀rí lẹ́yìn bẹ́ẹ̀, èyí jẹ́ àlàyé nípa ọmọ kékeré tó ẹ̀sìn fẹ́ wọlé ìwé lọ́wọ́, àbẹ́yìí tó ti wà níléèwé tẹ́lẹ̀ tó kéré, á gbìyànjú á gbìfẹ́ rẹ̀ sí lára. Ìhun tá a tún lè fi gbìfẹ́ rẹ̀ sí lára òun ni pé ìpàlọ́fọ́mọ, ìpàlọ́fọ́mọ, ìmọ̀ ṣàlàyé ọ̀rọ̀ fọ́mọ, èyí náà à ń múra láti kọ́ ní kìrá bá a ti ń ka nǹkan nìyẹn. Nígbà tó bá fẹ́ kọ́ ní nǹkan kíkọ́ ńkọ́, báwo ló kọ́ gbà? Èèyàn gbìyànjú yóò kọ́ nǹkan, yóò kọ orúkọ rẹ̀, ibi orúkọ ọmọ la ti ń gbé, ó kọ orúkọ ọmọ rẹ̀, ó kọ sínú aṣọ kan tó lẹ̀ sínú aṣọ rẹ̀, àbí ó kọ sínú aṣọ kan tó lẹ̀ sínú báàgì rẹ̀, tí ọmọ náà fi tara bẹ́ẹ̀ mọ orúkọ ara rẹ̀ lẹ́yìn ìgbà tí ò tí ì mọ orúkọ tẹ́lẹ̀ rí. Ó ní pé apèsè ohun tó ń fẹ́ lọ kà nílé ìwé, apèsè ẹ̀sìn lára ni àbí nílé kéwú. Nígbà bá wà kò níbẹ̀ níbà, àwọn akọ́mọ náà yóò palẹ̀ mọ́ inú àwùjọ tọmọ ní ń lọ, torí pé ń lọ léèwé, yóò lọ pàdé àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lọ́hùn níléèwé, yóò lọ pàdé wọn. Àwọn gbìyànjú á pèsè sí lára ìbá gbìyànjú ìbá kìtàn tá a bá ní tí ó fi pàdé àwọn ẹlẹgbẹ́ rẹ̀, tí ó lọ pàdé ńbẹ̀, tí ò fi ní dàrin wọn rú, tí ò fi ní babẹ̀ jẹ́, tí ò fi ní rí ìnira kan láyè míì tọmọ ń lọ nì, á pèsè ẹ̀kalẹ̀ sí lára. Báwo la máa ń pèsè ẹ̀kalẹ̀ sí lára? Òun ni pé ńgbà tọmọ fẹ́ lọ léèwé, tó sọ fún pé màá sálámà lọ́dọ̀ àwọn oní Lárúbáwá àbí lọ́dọ̀ àwọn oní èdè abínibí náà, lọ́wọ́ o, lọ́wọ́ o, ọ̀dàbọ̀ lọ́wọ́ o, á ní pàdé ayọ̀. Ó sọ bẹ́ẹ̀ fún òun kọ ní bí ó ti lo àwùjọ gbà, bí ó ti dáa pẹ̀lú wà dáadáa tí ó fi lo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ pé okùn la máa ń kí, a máa ń sọ̀rọ̀ síyàn ni, a máa ń ṣẹ́nu ni, àìjìnà síyàn. Lára àwọn tó tún fi kọ́ bẹ́ẹ̀ òun ni pé ọkọ̀ bí ó ti lo àwùjọ gbà látara pé ó ti fi hàn láti lé àwọn nǹkan tí ò gbọdọ̀ bàjẹ́ ńléèwé, Àwọn kò gbọ́dọ̀ lọ ba nǹkan jẹ́ ńbẹ̀. Ọ̀ràn pé kó lọ ba nǹkan jẹ́ ńléèwé, ó ṣàlàyé fún un. Tó bá dọ̀hùn, ó lo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ dáadáa, ó gbọ́dọ̀ bà wọ́n ní bíìkì jẹ́, ó gbọ́dọ̀ jí wọn ní bíìkì. Gbogbo àwọn àlàyé tó jẹ máwọn nǹkan bẹ́ẹ̀, ẹ̀ ń ṣàlàyé fọmọ rẹ̀. Bẹ́ẹ̀ tí ń wò kó kéré ní ọmọ òkéré, gbogbo àwọn àlàyé nì náà ní gbọ́ níṣẹ́ mú un dání. Báwo ló kọ́ láwọn eléyìí gbà? Látàrí pé nísìnyí láti ilé ló ti ń kọ́ wípé kọ́mọ rẹ kó gbéjà wá lápèjú, ó gbéjà wá fún ọ. Nígbà tó gbéjà wá, bó gbé ṣẹ́ẹ̀sì kan wá ní oríṣẹ́ẹ̀sì yìí, jòkó dáadáa, àyè jòkó báyìí bá a ti máa ń jòkó nì, má jẹ́ ó fàya, má jẹ́ ó dàrú, má jẹ́ ó ṣẹ́, gbogbo ẹ̀ ló kọ́ lára ara wọn. Gbogbo àwọn àlàyé yìí ó ti fi ń kọ́ ọmọ rẹ bí ó ti lọ lo àwùjọ gbà nígbà tó bá délé ìwé náà ló fi ń kọ́. Tọ́mọ rẹ ó fi lo àwùjọ léèwé dáadáa tí ò fi ní nira nígbà tó wà nílé tẹ́lẹ̀, ó yọ̀ǹda rẹ̀ ńlẹ̀, yóò máa lọ lo àwùjọ àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀ tó wà lágboolé tí wọ́n jọ bí wọn. Wọ́n máa lọ ọmọ bọ̀ láàrin ara wọn, máa jọ lóra wọn tẹ́lẹ̀. Àyí há mọ́mọ́ sínú ilé. Àwọn agboolé mi ń bẹ, wọ́n há wọn mọ́mọ́ sínú ilé, wọn ò ní jẹ́ ó jáde lọ àdúgbò láti lọ ṣeré. Bó fẹ́ já sí pé eré ládùúgbò, ó nídìí kí òbí kí wọ́n ṣàkíyèsí irú èèyàn wo ní bá ṣe ládùúgbò, irú ìwà wo ní ń bẹ lọ́dọ̀ wọn, irú ilé wo ní ilé wọn. Lóòótọ́ yóò rí bẹ́ẹ̀, àmọ́ tòun ti bẹ́ẹ̀ nì, dandan ni kí òbí fi ọmọ lẹ̀ kó ṣeré nígbà díẹ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ládùúgbò, kí wọ́n jọ fa nǹkan lọ́wọ́ ara wọn, kí wọ́n jọ gbé nǹkan ara wọn fi ṣeré, kí wọ́n jọ gbà á kó yá tiwọn, kóun náà káwọn náà gba tiẹ̀ láàrin ara wọn. Ó lè fẹjọ́ sùn ọ́ kò àṣìbẹ́ ń jọ ṣeré ni, kò sáà sí wàhálà. Èyí láti bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀, nítorí pé ó fẹ́ lọ lo àwùjọ léèwé. Bákan náà, lára ohun tí a ti gbọ́dọ̀ kọ́ ọmọ òun ni pé a gbọ́dọ̀ kọ́ ọmọ bẹ́ẹ̀ ti ń dá dúró gbà, nítorí pé bá lọ léèwé, bàbá ò ní bá lọ, ìyá ò sì ní bá lọ. Báwo lọmọ náà ó dá dúró gbà níléèwé? Èyí ọmọ kékeré nì tí ò ní bùkátà àwọn, tí ò ní bùkátà èèyàn kan nígbà tó bá dọ̀hùn tí ó fi lè dá nǹkan ara rẹ̀ ṣe. Bí ìgbà tó bá fẹ́ tọ̀ nísìn, báwo ni ó ṣe gbà fi tọ̀? Láti lérò ti ṣàlàyé fún mẹ́tùrù kọ́ ló ṣàlàyé fún níléèwé. Ó fẹ́ bọ́ bàtà ẹsẹ̀ rẹ̀, báwo ni ó bọ́ gbà? Ìwọ ló ṣe gbàlàyé fún. Ó fẹ́ di okùn ṣòkòtò rẹ̀, báwo ni ó dìgbà? Ìwọ ìyá, ìwọ bàbá ló ṣàlàyé fún ọmọ nì láti ilé. Ó máa ṣàlàyé fún látara pé ó ti ń kọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni, torí pé ó ti máa ṣe kí ni o, ó ti ra bàtà fún ọkọ̀, bá a ti ń dì, aṣọ tí ń lò, bá a ti ń so ṣòkòtò, okùn ṣòkòtò, gbogbo ẹ̀ pápátá ló ti kọ́ lálàyé nílé. Àìtọ̀ sínú ṣòkòtò, ayé àgbẹ̀ sára, ńgbà tá a bá tọ̀, àwa bi tá a lọ tọ̀ sí, ńgbà tá a bá yàgbẹ́, a lọ bi tá a lọ yàgbẹ́ sí, ńgbà bá yàgbẹ́ tán, ńgbà gbogbo àwọn àlàyé nìyányán, ìwọ òbí ló ṣe àlàyé nì fún ọmọ rẹ nílé. Aṣọ tá a bá wọ̀ sọ́rùn, àyí dọ̀tí rẹ̀, àyí jẹ́ ó dọ̀tí, àyí máa jókòó sínú ilẹ̀ pàlà, àyí inú ilẹ̀ léèwé, àyí bu ẹ̀pẹ̀ sára léèwé. Gbogbo àwọn àlàyé nì, ìwọ tó jẹ́ òbí ló ṣe gbogbo àlàyé nì fún ọmọ rẹ yányán kó di pé yóò bọ́ sí ẹnu léèwé. Ǹjẹ́ ìpalẹ̀mọ́ fún ọmọ kékeré tó fẹ́ wọlé ìwé lọ́wọ́, orí ẹ̀ là ń bẹ̀. Kọ́lọ́mọ́sà yé àwọn ọmọ náà fún wa. La ilaha illa alágbára Ọlọ́run, alájẹkan sọ Ọlọ́run. Bákan náà, lára tó wá kàn bẹ̀ ni pé báwo là ń bá yàn sọ̀rọ̀ gbà, báwo là ń bá yàn ló gbà tí òfin ní sí ìbínú láàrin ara wa. A máa ń ṣe sùúrù fún yàn ni, a máa ń ṣe sùúrù fún yàn ni. Má sọ pé tòun nìkan, tòun nìkan nígbà tó bá délé ìwé. Má sọ bẹ́ẹ̀, ṣe sùúrù, ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, má ṣàgídí pẹ̀lú àwọn yẹn léwe. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ ṣíwájú téèyàn gbọ́dọ̀ sọ fún ọmọ rẹ̀ kó tó kó lé tí ó fi mọ́ dojú kọ iléèwé. Ǹjẹ́ jásí pé ìpalẹ̀mọ́ ó ṣe pàtàkì. Ọmọ mi yóò máa sá fún léèwé rẹ̀, ọmọ mi yóò máa sá fún léèwé rẹ̀ láti lọ. Ọmọ tí ń sá fún léèwé láti lọ, èyí tó dáa ni pé kí ìwọ tó jẹ́ bàbá kó mú ọmọ náà lọ síléèwé. Ńgbà bá mu déléèwé, ó mú gbanú tẹ̀rẹ́ lọ bí tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù, bí tí wọ́n ti ń ṣeré, ó mú gbanú kíláàsì náà, bí ziyara, bí àbẹ̀wò lọ́fi hàn bí tẹ́ ti máa kàwé ní tàbílò ní ibi tẹ́ ti máa ṣeré ní gbogbo àwọn kìíní yìí, ó ṣe àlàyé fún inú rẹ̀ yóò dùn. Kó ráwọn ọ̀rẹ́ rẹ̀ ó rí gbá ó ráwọ́ fi gbẹ̀ hàn ilé ìwé náà mà dá o, ó mà yá yìí, ó ṣe kínní kan, ó sọ̀rọ̀ ọ̀rọ̀ pẹ̀lẹ́ fún, kì í ṣe pẹ̀lú igi, pẹ̀lú ẹgbà ẹ̀rí nísìn. Bákan náà, nígbà tó bá mú débẹ̀ tó ṣe gbọ́n àlàyé fún yányán, ó fọ àwọn rẹ̀, ó gbà lọ́dọ̀ ọ̀dọ̀ mẹ́tùrù rẹ̀, òní mẹ́tùrù rẹ̀ ní ẹni tí ó mọ kọ́ ni ìyẹn dáadáa ni, èèyàn onísùúrù ni, kò ní lù ọ́, kò ní sígbà fún ọ. Gbogbo àwọn àlàyé ló sọ fọmọ nì lára rẹ̀, ó fi balẹ̀, lòun náà fi ṣe kíni ni ó fi ní àǹfààní àti jòkó síléèwé láti máa kẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Bákan náà, ó tún á pèsè àwọn nǹkan tí ó lọ lò níléèwé kalẹ̀, ó pèsè rẹ̀ kalẹ̀, tajhiz wàṣírà lawazim, gbogbo tó yẹ pé ó di ọ̀rọ̀ yẹn fún tí ó mú lọ, èyí tá a mọ̀ sí fourniture, Kíní ara kalẹ̀ fọmọ bíi báàgì, ara báàgì fún, aṣọ lé kakí rẹ̀ ara fún, kàyé rẹ̀, gbogbo ohun tó fẹ́ lò léwe yányán gbà tó ti mú débẹ̀, gbogbo ẹ̀ lọ́ọ́ rà fún, ló pèsè ẹ̀ kalẹ̀ fún. Ó fi hàn èyí wọn náà ń bẹ ohun tí ó lè gbé lẹ́mìí sókè tó fi dojú kọ ìwé rẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀, ó tún gbìyànjú láti gàyára àwọn àsìkò tọmọ náà ń lò lé, láti gàyára rẹ̀, láti yí padà àwọn àsìkò títí ń lò lé tẹ́lẹ̀ kó di pé léèwé bẹ̀rẹ̀, ó dàgbọ́n yí padà. Bí àsìkò ojúrun rẹ̀, kò ní máa sùn lásùnmọ́lẹ̀, yóò máa tètè sùn, yóò sì máa tètè jí. Nígbà tá a ti bọ́ sásìkò léèwé nísìn, yóò máa ọmọ máa tètè sùn, yóò máa tètè jí. Ihun tó sì lè tètè mú ọmọ rẹ̀ sùn, òun ni pé àwa náà lájẹ kúdù hasana, àpèjúwe dáadáa fáwọn ọmọ náà. Nígbà táwa náà sùn, tá à ń bẹ ń di tẹ́lì, tá à ń wo tẹ́lì àbí tá à ń wo fíìmù nínú pọ̀tábìlì wa tá a ṣí kalẹ̀, ìyá ń wò, bàbá ń wò, ọmọ náà ẹ̀rí pé òun náà ò ní sùn, òun náà yọ máa wò, òun sì fẹ́ lọ sílé ìwé ní àárọ̀ la, wọ́n sì ní kó tètè délé ìwé. Kékeré la sì máa ń kọ́ wọn sórí ọwọ́ tí ó wà dáadáa. Zẹ̀lẹ̀ èyí tí fi dá ni pé ká ṣe kí ni o, ká gbìyànjú ká rí pé àwa náà tètè sùn. Ńgbà bá tètè sùn, ẹ̀rí pé ọmọ wa yóò tètè sùn, àwa náà wá tètè jí, láti wá padà tètè jí àwọn ọmọ wa. Ẹ̀rí nítorí pé àárọ̀ ni àlùbáríkà ń bẹ. Ńgbà bá tètè jí wọn, á sì múra fáwọn ọmọ náà. Ìyá ó tètè wẹ̀ fọ́mọ rẹ̀, yóò fọ ẹnu fún, yóò ṣe gbóhun tó yẹ kó ṣe lára rẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti kírun tán bù ṣe. Ó tètè sáré ṣe pápá palẹ̀ mọ́ fún ọmọ náà láti tètè dojúkọ iléèwé. Bákan náà, á wá gbìyànjú, á wá jẹ́ kí ó ní ọ̀rẹ́. Ọmọ gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́ ni. Ọ̀rẹ́ wo? Ọ̀rẹ́ tó dáa. Ńgbà bá rí pé ń rìn pẹ̀lú yẹn kan tí ò dáa, á fọgbọ́n fi yí padà. Á ní bẹ́ńtọ̀ ń jẹ́ lójú rẹ̀ tààrà, ọgbọ́n láàfi sọ láàfi yí padà. Ẹ̀rí tí ó fi mú ẹlòmíì láti mọ bá rìn. Á wá ṣàlàyé fún bó tiẹ̀ kó jòkó nínú ilé, ńgbà kó má ṣàfihàn kan, kó fọkàn balẹ̀, kó má sojo, kó má bẹ̀rù. Bá sí pé mẹ́tò ni yóò pé wọn sáyè wọn ni. Tí bá pé wọn sáyè wọn tán, o láǹfààní àti lọ bẹ̀ wọ́n wò nílé ìwé, láti lọ ibi tọ́mọ rẹ jòkó sí. Bá ti pọ́mọ rẹ kì í tètè gbọ́ràn dáadáa àbí kì í tètè ríran dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó sọ fún mẹ́tò pé irú ọmọ báyìí lọmọ tòun jẹ́. Àwọn ni wọ́n mọ irú àyè tí wọ́n lè fi sí tí ó fi wà dáadáa, tí ó fi máa tẹ́tí sí ẹ̀kọ́ tí olùkọ́ bá ń kọ́. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run jẹ́ kí yára àǹfààní nínú gbogbo àwọn àlàyé tí à ń bára wa sọ yìí. Àmọ́ síwájú ohunkóhun, òun ní pé alákọ̀ọ́kọ́ náà ni pé ó kọ́kọ́ pèsè kalẹ̀ hadaf, ó ṣe tàdídà hadaf rẹ̀, objective rẹ̀ lórí ọmọ náà. Báwo ló fẹ́ kọ́ ọmọ náà rí, irú èèyàn wo ló fẹ́ kó jẹ́, irú ẹ̀kọ́ wo ló fẹ́ kó kọ́. Èyí ń ṣíwájú gbogbo ohun tí abára wa sọ yìí, tó sì gbìyànjú tó jẹ́ kọ́ ọmọ náà mọ̀ bẹ́ẹ̀. Ó ṣàlàyé ohun tí ń dùn ọ́ lára ẹ̀kọ́, ohun tó ń fẹ́ lára ẹ̀kọ́, ó ṣàlàyé fún ọmọ rẹ̀. Èyí fún ọmọ kékeré tó fẹ́ wọlé ìwé lọ́wọ́ nìyí. Ọlọ́run mọ́sá yí àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wá rí àwọn ọmọ tẹ́sí pé wọ́n ti wá dàgbà díẹ̀, wọ́n ti dàgbà díẹ̀ ní marhala tìdáyíyà ni wọ́n wà, wọ́n ti lọ sókè, tá a pè ní cours primaire àbí cours secondaire, gbogbo yóò wo jẹ́ ní gbogbo ẹ̀. Àwọn eléyìí ni ihun tí a gbọ́dọ̀ ṣe fún wọn tá a fi tì wọ́n lẹ́yìn. Àwọn eléyìí ó pọ̀ díẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni at-tazkir bí anna dirasata hadafuha tahsilu al-ilmi wa anna al-islam dinun yahussu ala al-ilm. Ẹ̀rí ihun tó yẹ ká kọ́kọ́ fi mọ̀ wọ́n nìyẹn. Á gbà wọn lọ nú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, a'udhu billahi minash shaitani rajim, kul hal yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun. Ibẹ̀ lágbà wọn lọ ná, láà fi yé wọn yí pé ǹjẹ́ ẹni tó nímà àtẹni tí ò nímà, ǹjẹ́ a lè fi wọ́n wéra wọn bí? Wọn ò lè jọra wọn. A fi pàtàkì àti ọlá tí ń bẹ fún ìmọ̀, a fi hàn wọ́n, á jẹ́ kí wọ́n dá mà, kí wọ́n lè múra sí ẹ̀kọ́ kíkọ́. Ọlá wo ní ń bẹ fún aṣàlàyé ìmọ̀ pàápàá fúnra ara rẹ̀, kí ni ohun tí mọ̀ gbé ṣe nílé ayé, á jẹ́ káwọn ọmọ yìí dá mà. Àwọn tí wọ́n nímọ̀, kí ni ohun tí wọ́n gbé ṣe láyé, á jẹ́ kí wọ́n dá mà. Àwọn tí wọ́n nímọ̀, irú àyè wo ni wọ́n tò wọ́n sínú ayé náà, á jẹ́ kí wọ́n dá mà. Àwọn tí wọ́n nímọ̀, irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe nínú ayé náà, á jẹ́ kí wọ́n dá mà. Gbogbo àwọn kíní yìí dá ṣàlàyé fáwọn ọmọ yányán. Bẹ́ẹ̀ bá mọ rírì ohun tó fẹ́ lọ gbó, yóò múra, yóò dì káká di kúkú láti lọ gbó. Àmọ́ tẹ̀yàn ò bá mọ rírì rẹ̀, àfà èèyàn ò fọ́ bọ̀yọ̀bọ̀yọ̀, èèyàn ò fi mú un. Àwa ní jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n fi ọ bọ̀yọ̀bọ̀yọ̀ kí wọ́n fi mú un. Wọ́n gbọ́dọ̀ mú pẹ̀lú ọwọ́ tó tóbi, ọwọ́ tó le ni.
Nítorí pé Ọlọ́run sọ fún ànábì Muhammad sọ̀sọ́ wípé ẹni tó bá nímọ̀ láàrin yín, òun ó gbé ga. Ọlọ́run lóun ó gbé ẹni tó bá nímọ̀, òun ó gbé ga. Kò ní jẹ́ ẹni ìgbó, kò ní jẹ́ ẹni ìtílẹ̀, kò ní jẹ́ ẹni pọ̀ntí. Ìmọ̀ táwa ń sọ yìí, ó lè jẹ́ àgbéga táyé nìkan fáwọn ẹlòmíì, láwọn ẹni tí wọ́n wá ìmọ̀ náà nítorí ayé nìkan. Ìmọ̀ ayé nìkan ni wọ́n wá, wọ́n lè rí àgbéga wọn nílé ayé yìí tí wọn ò ní rí àgbéga kan lálùkìyàmà. Èyí tí fi dání pé bẹ́ẹ̀ tí ń wá máa ayé náà ni kó wá ìmọ̀ tàlùkìyàmà. Bá a ti ń kàwé nì, a máa fi kéwú fi kún un. Kéwú ló lè tọ́ni níwà, kéwú ló lè tọ́ni lẹ́sìn. Èyí wọn náà ló lè já lo ìwé tọmọ bá mọ̀ kó lò ó dáadáa, táwa òbí tá a fi gbádùn rẹ̀, táwùjọ ó fi gbádùn rẹ̀, tílé ó gbádùn rẹ̀, tẹ́bí ó gbádùn rẹ̀, tára ó fi gbádùn rẹ̀. Ọ̀rọ̀ yẹn ni kí ihun tá a mọ̀ sí ìmọ̀ kéwú kó wà lára rẹ̀. Ẹ̀rí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Lẹ́yìn ìgbà tó bá fi pàtàkì ọlá tí ń bẹ fún ìmọ̀ nì tá a fi hàn ọmọ wa tán bù ṣe ntọ́ka ní pé al-ibti'ad anil khilafat alhadda bayna al-abbi wal-ummi, ìyapa ẹnu láàrin bàbá àtìyá a gbọ́dọ̀ jìnnà sí. Bàbá àtìyá wọn ò gbọ́dọ̀ máa ṣe ìyapa ẹnu láàrin ara wọn. Fanfa gbọ́n mi sí omi ò tó, ká máa wá jà lójú àwọn ọmọ, ká máa dalérú. Bí a ti ń fọ́, bá a ti ń fọ́ tẹ́lì náà là ń fọ́ gbogbo ẹ̀yányán, là ń dalérú gbòòrò. Bàbá ń fà á, ìyá ń fà á. Èyí wọn ò lè jẹ́ kàn ọmọ wa kí wọ́n lẹ́kọ̀ọ́, kò ní ràn wọ́n lọ́wọ́ níbi iléèwé tí wọ́n ń lọ. Yóò sọ wọ́n dẹni ròyìnròyìn, yóò sọ wọ́n dẹni ìrònú tí wọ́n bá ń bẹ lójú ọ̀nà níléèwé. Wọn ò ní gbọ́ ẹ̀kọ́ yé lọ́dọ̀ olùkọ́ tí ń kọ́ wọn. Nítorí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n ṣẹ̀mí inú jáwù kan tó wà sọ́ọ́fí, tí kìlìmá náà mọ́, kìlìmá tí fẹ́ wà nú ẹ̀. Ẹ rí fẹ́ láàrin bàbá àtìyá, wọ́n fẹ́ràn ara wọn. Àwọn ọmọ náà, inú tiwọn náà máa dùn. Á máa à ń tún ẹ̀mí wọn ṣe nìyẹn, à ń fi wọn lọ́kàn balẹ̀. Níbi tẹ́ ẹ tójú kọ ni ẹ máa lọ tààrà, ẹ máa ẹ rí mo rí pé ibi tá a dé yìí, á fa arọ́ ń bẹ̀ ná. Àwa la ń lọ yìí, àwa la tún bọ̀ yìí. Ọlọ́run kó dákun, ìbáyìí tí a rí wí yìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá ní òkúfa ọ̀là níhìn ayé lọ́la kìyàmà. Ala la ilaha illallah, ala la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa salatu wa salamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa nípa àwọn ohun tó ṣe ọ̀rọ̀ yàn fáwa òbí, bàbá àtìyá, tí a gbọ́dọ̀ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ wa tí ń wọlé ìwé lọ́wọ́lọ́wọ́ báyìí, àbáwọn ọmọ wa tí ń wọ ilé kéwú lọ́wọ́lọ́wọ́ báyìí, ń tá a gbọ́dọ̀ fi ràn wọ́n lọ́wọ́ tí wọ́n fi ṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ náà. Gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá látẹ̀yìn, alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé a gbìn ìfẹ́ ìmọ̀ sí ọkàn àwọn ọmọ wa. A fi ohun tí ìmọ̀ ṣe, a fi hàn wọ́n. Orípa àmọ̀ lórílẹ̀ ayé, a fi hàn wọ́n. Ipò táyé gbé àwọn olùmọ̀ sí, a fi hàn wọ́n. A jẹ́ kí wọ́n mọ̀. Nígbà tá a bá jẹ́ kí wọ́n mọ̀, a wọnú Al-Qur'ani, a mú àyà wá fún wọn, a ṣe wá sí fún wọn lọ́pọ̀lọpọ̀ tí wọ́n fi pàtàkì ohun tí wọ́n lọ ṣe yìí. Ẹni tó lọ tó sọlẹ̀, àwọn tó jábọ́ lè sí irú ìnira tí wọ́n rí, á jẹ́ kí wọ́n mọ̀, káwọn náà má jábọ́. Ẹ̀rí gbogbo àwọn àlàyé yìí, á sì lẹ́kùnrẹ́rẹ́ fáwọn ọmọ. Kọ́lọ́n kó kún ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà ni àwa tá a jẹ́ òbí, làbúdà anna tẹ́yìndà anil khilafat. A gbọ́dọ̀ gbìyànjú tá a jìnnà sí ìyapa ẹnu láàrin ara wa. A gbọ́dọ̀ máa ṣe fanfa, kì bá jẹ́ nítorí ara wa, kì bá jẹ́ nítorí ọmọ, kì bá jẹ́ nítorí owó ni, nítorí kankan ni.
Bàbá fẹ́ ṣe fanfà láàrin ara wa, á jìnnà sí àwọn ọmọ, á ní jẹ́ káwọn ọmọ wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Á fi ìfẹ́ hàn, torí pé gbogbo nǹkan láyé orí ìfẹ́ náà ní máa jòkó lé. Á fìfẹ́ hàn pé bàbá àtìyá fẹ́ràn ara wọn lóòótọ́. Àwọn ọmọ náà ó rí àmì pé ìfẹ́ ń bẹ láàrin bàbá àtàwọn àtìyá àtàwọn. Ìhun ni ó ṣe pàtàkì. Á sì ráyè jókòó tọ́ wọn dáadáa. Bàbá ò ní kó nlé kí a náà kó nlé. Ìwọ ni nígbà tí àwọn méjì bá kó nlé, talẹ́ náà tó fẹ́ ràn wọ́n lọ́wọ́, torí pé a ní nǹkan míì tá a fẹ́ pèsè rẹ̀ kalẹ̀ fún wọn kí wọ́n tó ti ilé ìwé dé. A ní nǹkan míì tá a pèsè rẹ̀ kalẹ̀ fún wọn. Ìgbà tí ìfẹ́ bá ń bẹ láàrin wa, ìgbà ni látún ẹ̀mí wọn ṣe, wọ́n máa wà dáadáa nínú ẹ̀mí. Ẹ̀rù ò ní bà wọn, ojú òsì ní í ṣe wọn. Wọn ò ní wá ọ̀nà àti sá lọ láì ní padà wálé má. Tí gbogbo inú ilé tíjà bá ń bẹ tí yóò sì fàárọ̀ ń bẹ, ẹ rí i pé àwọn ọmọ nì wọ́n máa wá náà àti sájáde kó ń lu ni. Ọlọ́run ò ní sa ọmọ wa lẹ́ni tí ń sá lọ. Ọlọ́gbára Ọlọ́run, ọlọ́jẹ́ kan sọ Ọlọ́run. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun náà ni ikhtiyaru madrasati munasiba dhati sifati qayyima fi makani tayyib. Ẹ̀rí òun ní pé káṣẹ̀ṣà léèwé tó dáa fún ọmọ wa, torí pé iléèwé bí àtùn minal bi'ati tarbawiyya ń bẹ nù àwọn àyè kan tí í máa ń tọ́ ọmọ. Iléèwé a máa tọ́ ọmọ. Nígbà tó bá wá ṣẹ̀ṣà iléèwé tí ò dáa fọ́mọ rẹ̀, ó rí i pé ẹ̀kọ́ tí ò dáa lórí lára ọmọ rẹ̀, ẹ̀kọ́ tí ò dáa lórí lára ọmọ rẹ̀. Ó ní ohun tí ẹ̀ ń fẹ́ wò lára léèwé kó tó yọ̀ǹda ọmọ rẹ̀ síbẹ̀. Irú àyèwò léèwé náà ń bẹ? Kí ni kùtúrà tí ń bẹ lára rẹ̀? Àyèwò léèwé náà wà? Ó wò léyìí ni bí wọ́n ti kọ́ ọgbà, ó wò ó síléèwé tó dáa ni, tí wọ́n kọ́ dáadáa ni? Ṣé kìí ṣe léèwé tí àwọn kíláàsì rẹ̀ ńgbà tátẹ́gùn bá ń jà tó máa wọlé sórí àwọn ọmọ? Ṣé kìí ṣe léèwé bẹ́ẹ̀? Ta ni mùdírù, talẹ́ni tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ń bẹ̀? Ọ wò ẹni tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹni tó jẹ́ mùdírù léèwé nì, tó jẹ́ díẹ̀tọ́ ẹ̀ bẹ̀ ọmọ gbogbo àwọn kíní ni, báwo ni wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ gbà bẹ̀, àkólé kan wọn, báwo làwọn iléèwé ni, báwo ló ka wọn léèwé kún, báwo ni wọ́n ń ṣe wọ́n sí bẹ̀, ọ gbọ́dọ̀ mọ̀. Wọ́n tún lè tí fi ń dájú ni pé kó jẹ́ léèwé tó súnmọ́lé fọmọ kéékèèké. Ó lè jìnnà sí àwọn tó dàgbà, tí ó mú rọrùn wá fọmọ kéékèèké láti máa lọ síléèwé. Ó ṣe pàtàkì ẹ̀rí, nítorí pé tí lè bá súnmọ́, yóò lè rọ̀ ọ́ lọ́rùn àwa tá a jóbi láti máa lọ tẹ̀lé, láti máa tẹ̀lé àwọn ọmọ náà. Kì í pé ká bá wọn débẹ̀ wá nídìí, ká bá wọn débẹ̀ níjọ́ kan, á lè bá wọn lọ pẹ̀lú rọrùn tí ò ní sí wàhálà kan bẹ̀. Gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ bẹ̀ ní kékeré àti ńlá bẹ̀, á lè ní àmójútó lórí àwọn ọmọ wa. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ ni pé a gbọ́dọ̀ jẹ́ni tí ó máa ṣí ohun, ẹni tí ó máa ṣí tẹ̀lé kalẹ̀ lásìkò gbà táwọn ọmọ bá ń ṣe mùdákàrà, nígbà tí wọ́n bá ń kẹ́kọ̀ọ́. A gbọ́dọ̀ máa ṣí tẹ̀lé kalẹ̀, àbí tá a bá wá sí kalẹ̀ nínú yàrá tiwa, a gbọ́dọ̀ gbóhùn rẹ̀ sókè. Ọmọ kẹ́kọ̀ọ́ nínú yàrá mi, a gbóhùn tẹ́lẹ̀ sókè ní yàrá bí, ẹ rí i pé yóò máa dààmú ọmọ náà níbi tí ọmọ náà ń bẹ lọ́hùn, yóò sì gbé ẹ̀mí ọmọ náà lọ síbẹ̀. Kò ní jẹ́ ó lè ṣe mùdákàrà, kó lè yí ẹ, kó lè ha ẹ̀kọ́ rẹ̀ bó ti yẹ kó ha. Ẹ̀rí yóò tún máa ba ọpọlọ ọmọ náà jẹ́ nígbà tá a bá yọ̀ǹda fún. Tí bá ń wò, yóò máa ba ọpọlọ ọmọ jẹ́, àbí tí bá ń ṣe kíni, tí bá tún ń gbọ́, yóò máa ba ọpọlọ ọmọ jẹ́. Á jẹ́ kó máa burú tí ń bẹ nínú tèlé táwọn ní inú àwọn fíìmù tá a gbé lọ́wọ́ táwọn ní, á jẹ́ kó máa burú tí ń bẹ mẹ́ pé ìmọ̀ ń kó bàlá kí máa ń pa ọpọlọ èèyàn ni. Kí máa sọ ọpọlọ wọn dẹ́n tó pé tí wọ́n bá wo bọ́ọ̀lù, wọn ò ní gbádùn. Àwọn àsìkò kan bọ̀ wá sí àsìkò bọ́ọ̀lù yóò tó gbogbo bọ́ọ̀lù àwòjù náà ń bẹ nínú tí ń kó bá àwọn ọmọ wa lẹ́nu ẹ̀kọ́, tí ì jẹ́ kí wọ́n lè paasi, àbí tí ì jẹ́ kí wọ́n mọ̀wé nígbà tí wọ́n bá paasi tán. Ẹ̀rí kíní ni a bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀. Àsìkò ẹ̀kọ́ lẹ̀ ń bẹ, ẹ̀kọ́ ni ẹ bójútó. Ọmọ tí wọ́n bá fún ní, tó bá ti gbé kíní dání tẹ́lẹ̀, tẹ́ ti fún ní pọ̀tábìlì tẹ́lẹ̀ kó tó di pé àsìkò léèwé tó, ńgbà àsìkò léèwé tó nísìnyí, ẹ̀kẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Tẹ́ ẹ bá lè gbà lọ́wọ́ rẹ̀, ẹ bá lò ó, ẹ bá tọ́jú ẹ̀. Yóò ní àwọn àsìkò tẹ́ ẹ máa gbé fún tí ó máa wo ohun tó nídìí láti wò ń bẹ̀. Àbẹ́yìí tí fi ń dáa jùlọ ni pé kẹ́ ẹ gbà lọ́wọ́ rẹ̀ nígbà tẹ́ ẹ bá wọjọ́ orí rẹ̀. Ọmọ tí ò tí ì ní bac, tí ò tí ì ní bac, tẹ́ ẹ bá gbé portable sí lọ́wọ́ lásìkò òwe tá a wà yìí, ẹ̀ẹ́dẹ́jọ́ yóò sùn yìí ni, kò ní lè mọ nǹkan kan. Àwọn ọmọ sì ní irọ́ ní bẹ lára wọn, irọ́ ni wọ́n fi ń lu àwọn òbí. Oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́mọ̀ gbọ́ lẹ́nu wọn. Àwọn ń ṣe rìṣẹ́ṣì inú ẹni, àwọn ń ṣe gbánú ẹni, rìṣẹ́ṣì kankan wọn ò ṣe ń bẹ̀. Ó ní bá àsìkò díẹ̀ kan tí wọ́n bẹ̀ wọ́n ní nǹkan díẹ̀ tó so mọ́ lára nílé ìwé, lásìkò ní kí wọ́n lò ó, kí wọ́n sì gbé kalẹ̀ ní fi ń dáa jùlọ.
Àmọ́ wọ́n wá sọ di iṣẹ́. Gbogbo nìmẹ̀rú ayé yìí ló máa bẹ́ẹ̀ bí wọ́n ti ń lo WhatsApp ni wọ́n ń lo gbogbo nǹkan tó wà bẹ̀ yányán, àwọn ni wọ́n máa lò. Èyí náà bẹnu tí ń lapa sára wọn láì dáa. Ẹ dákun, ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jìnnà sí i. Ìgbésẹ̀ lẹ́ẹ̀kẹfà ń bẹ̀, nígbà tá a bá rí pọ́nmọ wá ṣe nǹkan díẹ̀ kan tí ò dáa, ó wà tí ò dáa díẹ̀, ẹ tá a bá láhàzọ rẹ̀, tá a bá fura mọ̀ lára rẹ̀, ẹ jẹ́ á sọ fún pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á pè é pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ yìí lọ lórí àwọn tí wọ́n jẹ́ ìyá. Ìkanra yín pọ̀, ẹ̀yin ìyá ẹ máa ń kanra mọ́ wọn ọmọ púpọ̀, tẹ́ ẹ fi ń bà wọ́n làákàyè jẹ́, tẹ́ ẹ fi ń kọ́ wọn níwà tí ò dáa, níwà burúkú lẹ́ẹ̀mọ jára. Ìyá mi ò mọ bú ọmọ níbukíbu tí ó sì mọ̀ pé òun gẹ́gẹ́ ń búra tòun ni, torí pé ọmọ náà ò dára rẹ̀ dá. Àwòrán àwọ̀ tó sì jẹ́ ìyá yìí níbi lára ọmọ náà, ìwà rẹ̀ ló wà lọ́wọ́ rẹ̀. Bọ́lọ́hun ti dá Ọlọ́run dáhùn náà, wọ́n bàbá yìí náà, bọ́lọ́hun ti dá Ọlọ́run dáhùn náà, ẹ̀yin náà lọ́mọ yín jọ. Bẹ́ẹ̀ bá ti wá ń bu ẹ̀ pẹ́ ń búra yín ni, ẹ bá ti yẹ̀yẹ́ rẹ̀ mẹ́pẹ́ yẹ̀yẹ́ ra yín ni. Ẹ dákun, ẹ jẹ́ pè ọmọ asákèésí pẹ̀lú pẹ̀lẹ́, ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́, ẹ jẹ́ pè wọ́n sí ní kọ̀rọ̀ ká bá wọn sọ̀rọ̀. Nígbà tí a bá rí àṣìṣe díẹ̀ lára wọn nínú ìwà wọn àbí nínú ẹ̀kọ́ wọn, ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́. Ẹ má jẹ́ á lo agbára pẹ̀lú wọn, ẹ má jẹ́ ká lo agídí pẹ̀lú wọn. Ká sì bá wọn sọ̀rọ̀ pẹ̀lú òótọ́, ká bá wọn sọ̀rọ̀ pẹ̀lú òótọ́. Nígbà tó bá nídìí pé a ti sọ pẹ̀lú pẹ̀lẹ́ títí tí ò wá gbà, tá bá fẹ́ múlẹ̀ ńgbà ní, a wà múlẹ̀ ní nílé tí ó ní àǹfààní nínú, tí ò ní jẹ́ nílé tí ó padà kó ìnira bá ọmọ náà àbí tí ó kó ìnira bá wa náà. Bákan náà, ẹlẹ́ẹ̀keje ń bẹ̀, òun náà ni pé ihtimamuka bidirasatihi yaj'aluka tamna'uhu tamaman min ba'd al-khadamati al-manziliya ahyanan. Nígbà míì, ó bá fẹ́ ọmọ náà bá fẹ́ kó ṣàkólé kan bí ẹ̀kọ́ rẹ̀ dáadáa, nígbà míì ọkọ̀ wọn ṣẹ́ ilé fún pé nísìnyí má ṣiṣẹ́ ilé nísìnyí, èmi náà ń bá ọ ṣe al'an, ń bá ọ ṣe tìyí nísìnyí. Nígbà bá rí pé iṣẹ́ tó wà wájú rẹ̀ pọ̀, bí wọ́n ti fún lẹ́sẹ̀ six, oní maths ti fún lẹ́sẹ̀ six, aláǹglẹ̀ náà fún, oní physique náà fún, oní gbogbo àwọn màtíẹ̀ náà sá fún ní exercice tó pọ̀ jù. Ẹ̀sì ti wà wájú rẹ̀ bámbámú, ó wá délé, lọ́ọ́ lata fún mi, lọ́ọ́ gbálẹ̀ fún mi, lọ́ọ́ pọnmi fún mi. Ó sì fẹ́ kó gba àwọn exercice náà lọ sọ́dọ̀ olùkọ́ lọ́la. Báwo lẹ̀ ń fẹ́ kọ́ ọmọ wa ní ìlọsíwájú gbà níbẹ̀ ni? Ẹ jẹ́ káwọn náà ká ṣe ìrànlọ́wọ́ fún wọn. Àwa àyà á ràn wọ́n lọ́wọ́ lórí bẹ́ẹ̀. A ti mọ̀ pé òun ni ó lọ́ta tẹ́lẹ̀, á bá lọ. A ti mọ̀ pé òun ni ó pọnmi tẹ́lẹ̀, á bá pọ́n, nítorí kó lè rí àǹfààní àti ṣiṣẹ́ rẹ̀. Àmọ́ èyí tí fi ń da bákan náà nígbà mí ni pé èyí ń wo tó ká fi gbaṣẹ́ ilé kò lọ́wọ́ wọn yányán. Ọmọ mi ń kàwé, èyí ò ní kó má ṣiṣẹ́ ilé. Ọ̀rọ̀ yẹn ní ká kọ́ níṣẹ́ ilé, torí òun náà fẹ́ dàgbà tí ó sì dágbé fúnra rẹ̀. Á kọ́ níṣẹ́ ilé, ọ̀rọ̀ yẹn ni. Á jẹ́ kó mọ̀ nípa iṣẹ́ ilé, á sì kọ́ ní ìwà ilé. Tí gbígbà tó wọn ti ń kẹ́kọ̀ọ́ nísìnyí, ò ní kíkún lé mọ́, kò ní kí àbúrò ya rẹ̀, kò ní kẹ́gbọ́n ẹ̀gbọ́n ya rẹ̀, kò ní kí àbúrò bá rẹ̀, kò ní kẹ́gbọ́n bá látara rẹ̀ tí ń kà, yóò yọ ara sọ́tọ̀ nínú agboolé ńlá. Kò rí bẹ́ẹ̀. Kájẹ́ kó mọ̀ pé a wà láàrin ara wa ni. A máa ràn lọ́wọ́ níbi ẹ̀kọ́ rẹ̀ tí ó rí gbogbo àwọn nǹkan rẹ̀ ṣe. A sì máa fi ìwà àti ìṣesí lọ́dọ̀ wa, a máa fi hàn ọmọ náà tí ó fi dàgbọ́ ẹ̀ mà. Ẹlẹ́ẹ̀kẹjọ ń bẹ̀, òun ni pé àwọn ọmọ wa, nígbà tá a bá rí i pé èèyàn kan gbégbá orókè nu wọn, ń mọ̀wé náà dáadáa, ẹnì kejì ìwé tiẹ̀ wọ́n tún wọ̀n sí ni kò pọ̀ jù, bẹ́ẹ̀ sì ni kò lọ́lẹ̀ jù, ẹnì kẹta ìwé tiẹ̀ lọ́lẹ̀ yányán, wọ́n ní ẹ má jẹ́ á fi ọ̀kan bú kan bẹ̀ o, ká má fi kan fi bú kan bẹ̀, ká má yẹ̀yẹ́ ọ̀kan wájú ọ̀kan pé ìwọ ọ̀mọ́ òrí láwájá, òrí kìíní kan, òrà ọ̀kan, ká má ṣe bẹ́ẹ̀. Nítorí pé Ọlọ́run náà ni ọba tí máa ń dá ẹ̀dá, òun ló dá kó wá pẹ̀lú bó ti dá kó wá bó tẹ́nì kọ̀ọ̀kan. Iṣẹ́ sì pọ̀ láyé tẹ́nì kọ̀ọ̀kan ó ṣe. Ọmọ tí ó kàwé ọ̀tọ̀ ni, ọmọ tí ó kéwú ọ̀tọ̀ ni, ọmọ tí ó kàwé tí ó kéwú wà lọ́tọ̀, ọmọ tí ó kọ́ṣẹ́ wà lọ́tọ̀. Bó ti náà lónìí, eyín ò tó bànújẹ́. A gbọ́dọ̀ gbìyànjú ká ṣe kíni o, ká yìn níwọ̀nba, kì í ṣe àyìn jù. Nígbà táwọn rí pé agbìyànjú lára rẹ̀ títí kò ṣe náà ni, agbìyànjú kò ṣe náà ni, àwọn àdàgbọ́ àfihàn díẹ̀ kó bá banújẹ́ lórí ẹ̀. Á ní iṣẹ́ ò tán, iṣẹ́ mi bẹ́lẹ̀ tó fẹ́ ṣe. Ẹ̀rí bó ti yẹ ká ṣe lára ọmọ wa nìyẹn, ṣùgbọ́n á ràn wọ́n lọ́wọ́, á tì wọ́n lẹ́yìn. Bákan náà, nínú tí a gbọ́dọ̀ tún ṣe lórí àwọn ọmọ tí wọ́n fi wà dáadáa, èwo ni pé àwọn ẹ̀kọ́ tó àwọn ọmọ náà ń kọ́, nígbà tá a bá fẹ́ yiri ẹ̀ wò, á wo papọ̀ níjọ, á wo iṣẹ́ náà papọ̀ níjọ, á ní wo lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbà míì á nídìí ká wò lọ́tọ̀ọ̀tọ̀. Ká sọ pé nísìnyí ọmọ náà inú àwọn màtíẹ̀ kan ń ṣiṣẹ́, inú àwọn màtíẹ̀ kan kò ṣiṣẹ́. Àwọn màtíẹ̀ tí kì í ṣiṣẹ́ nì, ibẹ̀ láti fẹ́ràn lọ́wọ́ díẹ̀.
Ànírànlọ́wọ́ lórí gbogbo ẹ̀ yányán. Tá a bá ràn lọ́wọ́ lórí gbogbo ẹ̀ yányán, tá a bá wo ọmọ náà, ẹ rí i pé ọmọ nì yóò dọmọ tí ó máa fara sáwọn òbí rẹ̀ jù, yóò máa fara sí wọn jù nígbà tí wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀. Àbí ọmọ tá ń gba maître de titre fún, ọmọ tá ń gba répétẹ̀ fún, ẹ pé gbogbo inú matière náà láti gba répétẹ̀ fún, àbí ọdọọdún là ń gbà fún, àbí ní gbogbo wà là ń gbà fún nítorí pé a lówó lọ́wọ́. Ẹ rí i pé irú ọmọ bẹ́ẹ̀ tí ò bá tí rẹni tí ó gbé sókè, kò ní lè ṣiṣẹ́. Kò ní ó yẹ kí ká gbìyànjú ká fínlẹ̀, ká tiẹ̀ wo agbára tiẹ̀ náà, ká wò ó ní díẹ̀ kó di pé a máa gba èèyàn kun tí ó máa ṣe atọ́kù rẹ̀. Ẹ̀rí ká ṣe nígbà díẹ̀, ká fi kọ́ ọmọ náà, ká fi kọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n á sì pé ọmọ tó wà ní marhala tìdáyà ni, tó wà lémi ní kú primaire, ọmọ tó wà nínú iléèwé aláṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ á gbìyànjú, á fún ní akíkanjú. Ẹ̀rí á pàtàkì ìtọ́ka lójú rẹ̀ pé èèyàn máa ń pèyàn sákìyèsí ni. O lè tí ì dá nǹkan mọ̀ nísìn, ń tá a bá ní o ṣe lọ́ọ́ ṣe, ohun tí mẹ́tò bá ní kó ṣe léèwé ní dáadáa, ìwọ náà lọ́ọ́ ṣe. Á ṣàlàyé fún un bá a ti ń ṣe léyìí ni, bá a ti ń ṣe, torí pé bàtà tí máa ń kọ́ àwọn ọmọ létò jù, á kọ́ bí ó ti létò gbà, ibẹ̀ láti kọ́ ní gbogbo àwọn àlàyé yìí. Ọlọ́run kó dákun, ọlọ́mọṣà yé àwọn ọmọ wa. Bákan náà, lára nǹkan tí ó yẹ ká ṣe fáwọn ọmọ wa tí wọ́n fi mọ̀wé, ẹ̀rí òun ni pé a máa tọ́ sọ́nà ìwà dáadáa, ìwà rere, a kọ́ ọmọ níwà rere. Ẹ̀rí a kọ́ níwà dáadáa, a ní kó jìnnà sí àwọn eré tó lè kó palára bá nígbà tí bá ń lọ láàrin àwùjọ, nítorí pé nígbà tí bá ń ṣeré ipá, eré tó lè kó palára bá, ó ti lè kó palára bẹ́ni tí wọ́n ń jọ ṣeré nì, àbí kó kó palára bóun pàápàá. Ẹ̀rí a ní kó jìnnà sí i. Lára àwọn tá a kọ́ ọmọ tó máa fi lẹ́kọ̀ọ́ dáadáa, tí ó fi wà dáadáa, tí ó fi mọ̀wé, òun náà ni pé an yahtarima ustazahu, kó ṣàpọ́nlé olùkọ́ rẹ̀, wa an la yakuna taliban mushaghiban aw mushakisan. Kò gbọ́dọ̀ jí ọmọ jẹ́ pé ọmọ tí ń dalé ìwé rú, mushakis, ọmọ láti gbé nísìnyí, òun ní ọmọ dànù, yóò mọ dànù kíláàsì rú, bíi kó rẹ́rìn kan ló dì, bíi kó gbẹ̀fọ́n ló dì, bíi kó húnra kan ló dì, bíi kó pe ọ̀rẹ́ rẹ̀ kan ló dì nínú kíláàsì, tí mẹ́tò tún ní, kí ni ṣẹlẹ̀, ta ní rẹ́rìn bẹ́ẹ̀, kí ló ń rí? Ìsì ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ yìí láti fi máa da inú yàrá rú ni, tí gbogbo èèyàn máa pariwo nínú yàrá, tí wọn ò ní jẹ́ kí olùkọ́ ríṣẹ́ rẹ̀ tó wá ṣe, tí wọn ò ní jẹ́ kó rí ṣe. Ẹ̀rí a gbọ́dọ̀ sọ fáwọn ọmọ pé kí wọ́n jìnnà sírú wa bẹ́ẹ̀. A máa ń pọ́n olùkọ́ lé ni, a máa ń bọ̀wọ̀ olùkọ́ ni, àyíwo olùkọ́ lójú, àyíbú ayẹyẹ rẹ̀, àyíṣà ìmọ̀ pọ́nlé, a máa ń pọ́nlé ni. Nítorí bá ní ká ṣe náà la máa ń ṣe. Láti ilé lòbí ó ti kọ́ ọmọ rẹ̀ sórí ọwọ́ bẹ́ẹ̀. Ọlọ́mọṣà fún ọmọ wa, ọlọ́mọṣà fún wọn ní etí ìgbọ́. Lẹ́yìn ìgbà tí àwọn ọmọ náà bá parí ìdánwò tán bù ṣe, lára ohun tí òbí rẹ̀ gbọ́dọ̀ ṣe ń bẹ̀, òun náà ni pé yóò gbìyànjú ní kókó gbogbo àwọn àwòrán rẹ̀, àwọn fẹ́yì tí wọ́n ṣe ń léwe, ìdánwò tí wọ́n ṣe nì. Èèyàn ó béèrè pé ọmọ mi, kó àwọn fẹ́yì ìdánwò tẹ́ ẹ ṣe kó wa. Ọ wá yẹ̀ wò láti mọ ibi tọ́mọ náà ti lẹ́ ń bẹ̀, ibi tó ti lẹ́. Ẹ̀rí láti mọ ibi tó ti lẹ́ ń bẹ̀, inú mọ́dà wo ló ti lẹ́, inú discipline wo ni tá a mọ̀ sí matière wo ló ti lẹ́ ń bẹ̀ tí ò lágbára ń bẹ̀. Ọ gbìyànjú ọmọ èyí tó ọmọ nì, ọ wá gbìyànjú láti ṣe àtúnṣe fún un. Yálà ọ lọ rí olùkọ́ rẹ̀ ni, àbí ọwọ́ tí fi ń ṣe mùdákàrà, tí fi ń yẹ̀wé wò lé ló fẹ́lẹ́ ni tí ò ṣe dáadáa ni. Ọ sì kí ni o, ọ ṣàtúnṣe lórí ẹ̀, ọ gbéṣẹ̀ lórí ẹ̀, tí ó fi ní dárájà ńbẹ̀, tí ó fi ní pọ̀n ńbẹ̀. Kí wá ṣe pé ńgbà tọdún bá parí tán bù ṣe yányán lọ́mọ wa sọ pé ọ̀lẹ ni ọ́, kíní kan ni ọ́, láà kò rí bẹ́ẹ̀. Àti pé ọmọ ṣe gbìyànjú yìí lórí ohun tó fẹ́ fọmọ rẹ, bó ti fẹ́ kọ́ ọmọ rẹ rí lọ́mọ fi ṣe gbìyànjú yìí lára rẹ̀. O ò ní dákẹ́ sí i kọ́ wo níran. O lè pe àwọn ẹlòmíì tí wọ́n mọ̀ jùlọ, o lè pè wọ́n fún, tí wọ́n sì bá ṣe, tí wọ́n ṣàlàyé rẹ̀ fún. Ẹ̀rí nísìn. Bákan náà, lẹ́yìn ìgbà tí ó gbìyànjú, ó sọ fọmọ rẹ, ó lè jìnnà kúrò nídìí àwọn àdìrásà al-mushtaraka ma'a zumalaihi fa innaha ghaliban ghayru mujidiyya. Ẹ rí i pé àwọn dìrásà yìí ìmáa ṣe papọ̀ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀, ká máa jọ kẹ́kọ̀ọ́ papọ̀, kájọ jòkó, kájọ wò ó, bíi pé wọ́n sọ pé àwọn ní ẹgbẹ́ àwọn ẹni táwọn ń jọ kẹ́kọ̀ọ́ lápèjúwe nísìn, àwọn ẹni tẹ́ ń jọ kẹ́kọ̀ọ́ tí wọ́n ṣara wọn jọ, bóyá obìnrin nìkan ni wọ́n ṣara wọn jọ, bóyá ọkùnrin nìkan ni wọ́n ṣara wọn jọ. Àdánwò tàwọn ọmọ iléèwé yìí ni pé àwọn ẹlòmíín wọn a máa ṣara wọn jọ lọ́kùnrin àti lóbìnrin láti lọ ṣèbàjẹ́, láti lọ ṣèbàjẹ́.
Ìwọ tó jẹ́ òbí, o gbọ́dọ̀ fura lára bẹ́ẹ̀. Àbí nígbà míì ó lè jẹ́ àwọn obìnrin náà nìkan ni wọ́n ṣara wọn jọ, ṣùgbọ́n láti ṣèbàjẹ́ náà ni, torí pé ẹni tí ń bá rìn nì, ẹni ìbàjẹ́ lòun tiẹ̀, wọ́n lọ wá ọkùnrin míì fún láti ṣèbàjẹ́. Aburú ń bẹ lára kínní púpọ̀ lópin ìgbà tí wọn bá ṣe ń léwe àbí tí wọn wá ṣe ń lé yín, tí wọ́n ń gbéwèé wọn, tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, ibi tí wọ́n ti dẹni aburú tí wọ́n mọ̀ sí àìdáa náà nù ni. Látara bẹ́ẹ̀, lára aburú tí mi lára rẹ̀ ni pé yẹ̀yẹ́ òfo àròyé ẹjọ́ kan ni wọ́n máa lọ rò ń gbà níbi wọn bá ti pàdé ara wọn. Fíìmù tí wọ́n ti wò náà ni wọ́n tún mọ ọ̀rọ̀ fúnra wọn, àwọn orin tí wọ́n ti gbọ́ ni wọ́n tún mọ ṣàlàyé rẹ̀ fúnra wọn. A gbọ́dọ̀ lé àwọn ọmọ wa sákò ńbẹ̀ kí wọ́n jìnnà sí i. Lára bẹ́ẹ̀ náà, nígbà tí wọ́n bá jáde recreation léèwé, ó gbọ́dọ̀ bọ́mọ rẹ̀ sọ̀rọ̀. Kò gbọ́dọ̀ kó ẹgbẹ́kẹ́gbẹ́ tí ó lọ jòkó tí ó tún mọ lọ hùwà míì ní kàntíìnì ibi tí wọ́n ti lọ fẹ́ lọ jẹun. Ọ lè jìnnà kó ń bẹ̀, ọ lè sá kó ń bẹ̀. Ẹ̀rí gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí ó jẹ́ kí programu tí wọ́n gbé kalẹ̀ fún wọn, tí ìjọba gbé kalẹ̀ nìkan náà ni wọ́n máa tẹ̀lé, káwọn náà má gbé programu tí wọn náà wá láti fi wá dalé rẹ rú. Ó gbọ́dọ̀ ṣàkíyèsí lára rẹ̀, àwa tá a jẹ́ òbí, tá a jẹ́ ìyá àti bàbá. Lára àwọn tá a tún lé àwọn ọmọ wa sáko díẹ̀, òun ni pé a jẹ́ kí wọ́n mọ̀ yìí pé kí wọ́n máa lo nǹkan àwọn munabihat asna al-imtihan. Àwọn ẹ̀yẹ́ kí wọ́n máa lo àwọn nǹkan munabihat. Kí ni àwọn munabihat? Bí igbó, bí àwọn oògùn míì kan tí wọ́n máa mì tí wọ́n fún wọn lágbára, bí abẹ́rẹ́ kan tí wọ́n gùn tí wọ́n fún wọn lágbára, àbí lóríṣiríṣi àwọn nǹkan tá a mọ̀ ẹ̀rí táwọn máa máa lò fúnra wọn láti ní agbára láti ṣe mùdákàrà, láti kẹ́kọ̀ọ́, láti ṣe revision ẹ̀kọ́ wọn nì. Ò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n máa lò nítorí aburú tí ń bẹ lára rẹ̀, torí pé àǹfààní ara rẹ̀ kéré púpọ̀ jù. Ẹ̀rí a gbọ́dọ̀ lé wọn sákòndì kínní nì ibi àwọn ìjẹkújẹ àbí àwọn àmúkímu tí wọ́n máa mú nítorí kí wọ́n lè lágbára láti ṣe mùdákàrà. Bákan náà, a tún gbìyànjú àwọn kéékèèké láti máa wo báàgì wọn. A máa yẹ báàgì wọn wò nítorí ẹrù tí wọ́n kó sínú báàgì ó ti lè wúwo jù, tó lè fa sáàkì báàgì náà, tó lè fajá, àbí àwọn nǹkan pálára míì tí bẹ́nu báàgì wọn, á máa yẹ̀ wò, àbí àwọn nǹkan míì tó lè kó bá gbèsè ayé wọn tí bẹ́nu báàgì wọn, á máa yẹ̀ wò. Àwọn nǹkan míì tí ì ṣe nǹkan tó rà fún wọn tẹ́ pé àwọn náà ni wọ́n kó lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wọn léwe, àbí wọ́n jí kó lójú ọ̀nà òkìní ni ọ wò nù báàgì, èmi kọ́ mo rà yìí fún ọ, bolo ti rélé yìí, bolo ti rélé yìí, láti máa kọ̀ fún wọn. Ẹ̀rí nísìnyí, gbogbo àwọn ìgbésẹ̀ ni ó yẹ ká ṣe kí ni, ó yẹ kí agbésẹ̀ lórí àwọn ọmọ wa, ká kọ́ wọn ní ìwà tó dáa, níwà dáadáa. Yẹ báàgì wọn wò, sọ fún wọn pé àyíya ìwé tá a bá rà, àwọn livre àyíya, àwọn kàyé àyíya, àyíba báàgì jẹ́, àìkọ́ nǹkan sínú báàgì pálapàla. Gbogbo àwọn àlàyé yìí a gbọ́dọ̀ kọ̀ fún àwọn ọmọ wa ni. Lára àwọn iṣẹ́ tí àwa tá a jẹ́ òbí tá a gbọ́dọ̀ ṣe nìyí. Ẹ̀rí bá fẹ́ ba nǹkan jẹ́ nínú nǹkan tó rà fún ọkọ̀ fún lẹ́ẹ̀kan náà pé má ba nǹkan jẹ́ bẹ́ẹ̀ o, ọkọ̀ fún lẹ́ẹ̀kan náà ni pé má bàa jẹ́. Ẹ̀rí wà lára ohun tí a gbọ́dọ̀ ṣàkíyèsí rẹ̀. Lára ohun tá a gbọ́dọ̀ tún kọ̀ fún àwọn ọmọ tá a fi ní àbójútó lórí wọn tó àwọn náà fi ṣe àṣeyọrí dáadáa lẹ́nu iléèwé tí a dojúkọ yìí, òun ni pé àwọn ọmọ wa, á gbìyànjú láti ṣẹ̀ṣà alábàárìn dáadáa fún àwọn ọmọ wa. Á wá alábàárìn dáadáa fún wọn, alábàárìn rere, àgbàlagbà ni o, èyí tó kéré nu wọn ni o, á mọ̀ sọ́ta tí wọ́n ń bá rìn tí wọn ò fi ní pààrọ̀ làákàyè fún àwọn ọmọ wa. Lára ohun tí a gbọ́dọ̀ tún ṣàkíyèsí ẹ̀, òun ni pé tí ọmọ bá kó níléèwé tó bá padà wá délé, àwa tá a jẹ́ òbí, bàbá àtìyá, á pàdé ọmọ wa pẹ̀lú ìtújúká ni. Á kí wọn máa wọlé, ẹ ti bọ̀, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́. Á tún báràkà wọn, á ṣàdúrà fún wọn lórí ẹ̀. Ọlọ́run fún yín ṣe, Ọlọ́run fún yín mọ̀, ẹ kú gbìyànjú látàárọ̀. Ó sọ̀rọ̀ dùnú fáwọn ọmọ, ó fà wọn mọ́ra. A sì ní pẹ́ jù kó di pé kí ni o, kó di pé a kọ̀ dámọ̀ oúnjẹ fún wọn. A ní pẹ́ jù tá a fi kọ̀ dámọ̀, tá a fi gbóúnjẹ fún wọn. Oúnjẹ ní ẹ wá jẹun, gbé kakí rẹ ńlẹ̀, bọ́ báàgì ńlẹ̀, gbé sáyè tó dáa. Ó ṣe gba àlàyé fún un, ó ní ẹ wá gbóúnjẹ, oúnjẹ ti wà ńlẹ̀ bí. Bákan náà, a wà rán létí, ǹjẹ́ ẹ ti kírun? Báyìí làbá ti bá wọn sílé ìwé kí wọn tó dé, ǹjẹ́ ẹ ti kírun? Àwa náà á sì wá jẹ́ àwòkọ́ṣe rere níbi ìrun nì fún wọn. Kódò àhásánà, á lọ kírun lójú wọn, á mọ̀ pé wọ́n lọ kírun, á fi irun hàn wọ́n, á pàtàkì lọ́dọ̀ wọn. Nítorí pé gbàtí wọ́n dé lẹ́ẹ̀kan náà, ìrun yẹn ni wọ́n ó kì í lẹ́ẹ̀kan náà. Bóyá gbà tí wọ́n jẹun tán, ọmọ mi ò lè lọ kírun gbà tó jẹun tán, ọmọ mi sì ní yóò lóun fẹ́ lọ kírun náà kóun tó wá jẹun. Kásárì pé à ń béèrè irun kíkí ní ọ̀dọ̀ wọn. Bákan náà, nígbà tí wọ́n bá wá jẹun tán nì, tí wọ́n sì kírun tán, lábúdà mina raha, á fún wọn ní sinmi. Á jẹ́ káwọn ọmọ náà kí wọ́n sinmi díẹ̀ látàárọ̀ wá. Nígbà tí wọ́n bá sinmi díẹ̀, ẹ̀rí àtúwá ó tún yá, iléèwé tún yá nírọ̀lẹ́ nìyẹn. Fún mi tí wọ́n ti ń lọ iléèwé ti ìrọ̀lẹ́, tí àfi ní jẹ́ pé a kó nira bá wọn, tí wọ́n fi kórìíra ìwà mímà. Ẹ̀rí ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa jàmá.
Lára ohun tí a gbọ́dọ̀ tún gbìyànjú lára àwọn ọmọ wa ni pé nuhaziruhum mina dukhan, a gbọ́dọ̀ yẹ kí wọ́n máa mu sìgá àbí igbó lóríṣiríṣi ohun tó wò jẹ́ àbí ṣíṣà. A gbọ́dọ̀ yẹ kí wọ́n máa mú, torí pé máa ń ba làákàyè jẹ́ ni, torí pé làákàyè lọ́mọ fi kàwé. Bí làákàyè ò bá sí, kò ní lè kàwé, làákàyè ló fi kàwé. Ìsàn a gbọ́dọ̀ lé wọn jìnnà kúrò níbi ìmukímu bíi sìgá, bíi ṣíṣà nì, bíi igbó, lóríṣiríṣi nǹkan tí wọ́n mọ, a gbọ́dọ̀ lé wọn jìnnà kó ń bẹ̀. Lára ohun tí a gbọ́dọ̀ tó ṣe fún wọn ni pé a ṣe gbogbo agbára, a gbìyànjú, a ṣe jadwal. Jadwal n ta pè ní jadwal ni pé àwọn employee tán ti lé ọmọ gbọ́dọ̀ ní yàtọ̀ sẹ́yìn tí ń lò nílé ìwé. Èwo mo fẹ́ kà màtí mo fẹ́ kà lẹ́nìí, èwo mo fẹ́ kà lọ́la, èwo ní kà láago báyìí dáago báyìí, gbogbo kiri nì a gbọ́dọ̀ tún ṣe pẹ̀lú ọmọ. Táwa náà bá jóbi tá a máa ṣe, a sọ fún ọmọ náà pé ẹ̀yin náà tún ṣètò mí ìfura yín lè tẹ́ fi máa kàwé yín lé tí ó fi máa wà dáadáa. Wọ́n gbọ́dọ̀ láago àárà agogo fọmọ tẹ́lẹ̀, aago ti wà lọ́wọ́ rẹ̀, yóò sì lásìkò tí ó máa ṣe kíni, tí ó máa ka ìwé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ẹ̀rí. Bákan náà, nígbà tí wọ́n bá wà nínú ìdánwò nísìnyí, bóyá wọ́n ń ṣèdánwò lọ ni, tí ń kàwé rẹ̀ láyè tó wà tí ń kàwé, ìwọ tó jẹ́ ìyá bàbá ọ̀fà ajá rẹ̀, ó gbé nǹkan lọ́ba lójijì ní nǹkan jíjẹ àbí ní nǹkan mímu, bí àṣírí ti protocol tá a mọ̀ sí ọ̀sán, ẹ̀rí, àbí omi àgàn, àwọn nǹkan jus, àwọn jus tó dáa, ó fi fájà rẹ̀, ó gbé lọ fún lójijì níbi tó wà, níbi tí ń kàwé rẹ̀, ó gbé lọ fún bẹ́ẹ̀ lójijì. Tó bá lójijì, inú rẹ̀ yóò dùn, yóò jẹ́ dùnú fún, yóò tún máa nítẹ̀síwájú lórí ohun tí ń kà. Bákan náà, á tún pèsè àwọn nǹkan tí a mọ̀ tí ń jẹ́ jáìzà, tí ń jẹ́ nǹkan ẹ̀bùn tá a lè fún àwọn ọmọ wa. A mọ̀ fún wọn lẹ́bùn lóòrèkóòrè. Kì í ṣe pé nígbà tí wọ́n pàṣẹ nìkan lá fún wọn lẹ́bùn, káwọn bá gbẹ́mí wọn sára bẹ́ẹ̀. Àtàrà ń tàn fún wọn ní láwọn fi bá wọn sọ̀rọ̀: ẹ múra sí, ẹ múra sí, Ọlọ́run ó kún yín lọ́wọ́. Tẹ́ bá ti ṣe dáadáa, á fún yín lẹ́bùn, á sì gbá sa gbogbo eléyìí nì, á mọ̀ fi gbé ẹ̀mí ọmọ náà sí ẹnu iṣẹ́ tí wọ́n ń ṣe. Bákan náà, á gbìyànjú, á máa lọ bẹ̀wò nílé ìwé. Pàtàkì jùlọ, á máa béèrè lọ́dọ̀ mẹ́tùrù rẹ̀, àwọn tí ń kọ́ lẹ́kọ̀ọ́, ó ṣe pàtàkì. Á máa béèrè nípa tẹ̀síwájú ọmọ náà níbi ìwé, níbi ẹ̀kọ́ rẹ̀, níbi ìwà rẹ̀, ìwà dáadáa rẹ̀, ìwà olóní tí ò da lọ́wọ́ ọ̀nà tó fi kọ̀ fún, ìwà olóní tó da ọwọ́ ọ̀nà tó fi máa fòrò ẹ̀ sójú ọ̀nà sórí ìwà tó da nì. Ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa jàmá. Ibi táwa fi ọ̀rọ̀ tì sí ni pé àwọn nínú àwọn àwòkọ́t, á bá wọn ọmọ ṣeré tán, á bá wọn ṣeré tán wọn, á bá wọn lo àsìkò wọn, àwa la fẹ́ kọ́ wọn. Kọ́dà kọ́mọ ti dàgbà, á tún máa dágbọ́n lára rẹ̀. Báwo láṣẹ bàbá bá máa ṣeré tán rẹ̀? Mo fẹ́ bí àní lọ tààrà tí ó fi mọ̀ pé à ń bá òun dá sínú àsìkò tòun, òun lòun sì ní nǹkan tòun, torí pé ó ti lọ́jọ́ lórí, ó ti bàlágà, ó ti ríra rẹ̀, ó ti dàgbà. Ó lọ́wọ́ tá a máa fi bá sọ̀rọ̀. Ọwọ́ tá a fi bọ́mọ kékeré sọ̀rọ̀ ọ̀tọ̀, ọwọ́ tá a fi bá àgbàlagbà sọ̀rọ̀ ọ̀tọ̀, kò jẹ́ ọwọ́ kan náà. Níbi àwọn àsìkò yìí, nínú àwọn àsìkò àwọn tí wọ́n lọ nípa gestion tán, nípa bá a ti ń lo tán gbà, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n sọ nípa àsìkò kan tá a mọ̀ sí al-awqatul bainuniya. Awqatul bainuniya yìí náà ní àwọn àsìkò tá a ti pé nígbà tá a ṣe nǹkan tán, àsìkò tá a fi sinmi ní tá à ń retí àti ṣe nǹkan mi là ń pè bẹ́ẹ̀. Bóyá nísìnyí èèyàn wọkọ̀ kó ń bí ń lọ paraku nísìnyí, nígbà tó wà nínú ọkọ̀ kó o tó dé paraku, inú waqtul bainuni lè yín jẹ́. Ó gbọ́dọ̀ jòkó sínú ọkọ̀ lófo, ó gbọ́dọ̀ ní nǹkan tó máa kà. Ọmọ iléèwé, ọmọ ilé kéwú, ìwé kan gbọ́dọ̀ wà lọ́wọ́ rẹ̀, bùkẹ́ kan gbọ́dọ̀ wà lọ́wọ́ rẹ̀ tó máa kà. Gbogbo kí ni a gbọ́dọ̀ fòró àwọn aṣojú ọ̀nà bẹ́ẹ̀. Nínú àwọn awqatul bainuniya ni pé nígbà tá a náfìlà tán mọ́ṣáláṣí nísìn, à ń dèrún kí wọ́n á kírun tí wọ́n ò tí ì múrun wa, tí wọ́n ò tí ì wá kírun. Àsìkò bàtà fi ń dèrún ni, èèyàn máa ṣe àdìkìrì ń bẹ ni, èèyàn máa ṣàdúrà ni, ó máa ṣe tìláwà ni, ó máa ṣe nǹkan, èèyàn wòran lásán. Nínú àwọn awqatul bainuniya ni pé a parí imtihan kan tán, a parí ìdánwò kan tán nínú màtíẹ̀ kan, a fẹ́ bọ́ sínú ìdánwò míì. Èèyàn gbọ́dọ̀ gbìyànjú àsìkò ni èèyàn fi máa ṣe nǹkan kan, èèyàn fi máa rojọ́, èèyàn fi ṣàròyé lásán, ó fi sùn ni, ó fi sinmi ni, ó fi máa wòwe rẹ ni, ó máa ṣe nǹkan kan bẹ̀. Èèyàn máa rẹjọ́ lásán, èèyàn máa wọlé pa àsìkò. Yẹn ni pé àwọn ọmọ wa, ẹ dákun, ẹ jẹ́ àfẹ̀mí tẹ̀lé wọn délé ìwé ibi tí wọ́n lọ. Lẹ́nu kan lákòjọpọ̀ gbogbo àwọn àlàyé tá a ṣe fúnra wa yìí, òun ni pé ká pèsè àwọn ọmọ wa, ká pèsè gbogbo ohun tí wọ́n fẹ́, ká pèsè rẹ̀ fún wọn. Níbi ìnáwó madiyan wa ma'nawiyan, níbi ìnáwó ni owó tá à ná lé wọn lérí. Ẹ dákun, ẹ jẹ́ á náwó sórí àwọn ọmọ wa lérí. Àwọn ọ̀rọ̀ tá a bá wọn sọ, ẹ jẹ́ á bá wọn sọ̀rọ̀ léyìí tó pọ̀, ẹ jẹ́ á ṣe ìkìlọ̀ tó pọ̀ fún wọn lórí iléèwé kí wọ́n lè ṣe àṣeyọrí dáadáa. Ibi táwa parí gbogbo ẹ̀sìn yányán ni pé a máa wá ṣàdúrà fún wọn, a máa fi hàn wọ́n pé àwọn là ń ṣàdúrà fún yìí. A máa ṣàdúrà fún wọn lọ́sàn-án, a máa ṣàdúrà fún wọn lóru, a máa yan náfìlà fún wọn, a máa yọ zàká, a máa ṣe sàrà lórí àwọn ọmọ wa, A máa náwó lórí àníyàn pé káwọn wa kí wọ́n lè yè, kí wọ́n lè dẹni dáadáa, kí wọ́n lè dẹni gíga. Ẹ̀rí nísìn, àwọn náà pẹ́pẹ́ á kọ́ wọn ládùúrà ṣíṣe, á wà jẹ́ ká ní àwa dá lórí àwọn ọmọ wa. Gbogbo ohun tí a bá mọ̀ láyé, á rí i pé kí wọ́n fi ṣiṣẹ́ Ọlọ́run. Ohun tí a bá mọ̀ láyé, kí wọ́n fi ṣe tọmọ ènìyàn, kí wọ́n fi túnlù ṣe. Ayọ̀ gírímẹ́ká ìkónú ọ̀rọ̀ wọn, á gbìyànjú á fún wọn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìtẹríba, ẹ̀mí pẹ̀lẹ́, ẹ̀mí pé ẹlòmíì tún nímọ̀ míì náà yàtọ̀ sí èyí táwọn náà ní nìní. Kì í ṣe pé èyí táwọn ti ní ìní wọ́n mọ̀ sakọ lórí ẹ̀, wọ́n mọ̀ sagídí lórí ẹ̀. Bá a ti fi ba gbogbo ayé jẹ́ lẹ́nìí, àtọ́nímọ̀wé àtọ́nímọ̀ kéwú akọ́pọ̀ jù wá lọ. Ẹjọ́ wa sì kọ́, àwọn òbí wa náà ni wọ́n kọ́ wa níwọ̀n jákujàku bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àwọn àfa wa náà ni wọ́n kọ́ wa láwọn jákujàku bẹ́ẹ̀. Ńgbà tá àfa mi ọmọ sọ̀rọ̀ de bíi pé kò tún sẹ́lòmíì tó mọ̀ ọ̀rọ̀ sọ bí òun bí ti ń sọ nì. Gbogbo eléyìí àfi balẹ̀ jẹ́. Yóò mọ ìyìnra rẹ̀ wájú àwọn ọmọ kéwu rẹ̀, yóò mọ ìyìnra rẹ̀ wájú ọmọ iléèwé rẹ̀ pé àfòun àfòun, àfiwọ́ àfiwọ́ náà ló fi da gbogbo ayé rú tán pápátá yányán nìyí. Ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á kọ́ ọmọ wa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ká kọ́ wọn ní ẹ̀mí dáadáa, ká kọ́ wọn ní tẹríba, ká kọ́ wọn níwà re, ká kọ́ wọn níwà re. Àwa òbí, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ á bójútó àwọn ọmọ wa, ká tètè sanwó iléèwé wọn, ká tètè sanwó ilé kéwú wọn, ká tètè ra gbogbo ohun tí wọ́n ní ìdí, ká tètè ra fún wọn. Ohun tí wọ́n bá ti ń béèrè, ẹ jẹ́ á máa fún wọn. Ẹ má jẹ́ á máa náwó dànù lásán sínú ohun tí ò ní máa ń fàní kankan wá. Ẹ jẹ́ á náwó sórí àwọn ọmọ wa. Àwọn ọmọ nídìí owó, ẹ jẹ́ á tọ́ wọn ní tọ́ tó dáa, ká tọ́ wọn, ká fi àyè eré tọ́ wọn, ká tọ́ wọn nílé eré, ká fi nǹkan eré fi mọ̀ wọ́n, ká fẹ́sìn fi mọ̀ wọ́n léyìí tó pọ̀ jù. Méjì náà ni ká kọ́ wọn lẹ́sìn, ká sì kọ́ wọn níwà. Èyí ni wọ́n wá tẹ̀lé iṣẹ́ ni wọ́n fi jèrè láyé ń bí àti ní ọ̀la kìyàmà, táwa náà fi jèrè àwọn ọmọ náà. Lọ́nkó dákun, Ọlọ́run jẹ́ àjèrè àwọn alẹ́ ìjẹ́ tó dáa. La ilaha illallah, alágbára Ọlọ́run, alájẹ kan sọ Ọlọ́run. Ọlọ́run má yà wọ́n ní gbòó, má sì wọ́n ní pàǹtí, má sì wọ́n lólè, má sì wọ́n lẹ́nikẹ́ni, má sì wọ́n lẹ́yìn wúruwúru. Ọlá agbára Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله.